So that's the 23rd of August 2025.
Ọlọ́run ọba.
We are back. Ẹ má bínú, network wa ló ṣe ségesège, wá ti padà wá. So ẹ má bínú sí wa. A ṣì wà ní ààfin bàbá wa Ògúnṣùà, ààfin bàbá Ògúnṣùà Ti ìlú Mọdákẹ́kẹ́, ibẹ̀ ni a ṣì wà.
Ẹ bá mi kọ orin. Olúwa kan náà. Iṣẹ́ tó wà lọ́wọ́ rẹ̀, Olódùmarè ló fi ràn ọ́. Lọ́mọ àmọ́ àná ọ sílẹ̀ Yorùbá láti gbà á kalẹ̀ fún ọ̀fẹ́ làwọn. Tí ìbá ṣe tiẹ̀, wọ́n bá kàn máa mú agùn ni, wọ́n bá máa mú àṣeéṣe. Ṣùgbọ́n nígbà tí ẹ̀bùn àti àyàmá ẹ̀ tó mú jáde, wọ́n tún sá kíjokíjo, wọ́n gbọ́ ẹ̀jẹ̀jẹ̀, wọ́n sá padà. Kálukú wọn ṣe ẹgbẹ̀jẹ̀ wọn. Gbogbo ṣe é ṣe là ń gbọ́, àdúrà wa ó sì tẹ̀lé.
Koiki Media bring the world closer to Doorstep TV, 23rd of August 2025.
Orí rẹ̀ kò ní kàdúrà.